Kára alẹ́ káàbọ̀ náà ìkérò ọ̀nà o.
Èyé Akin, èyé Akin. Èyé Akin, èyé Akin. Ìjọ̀gbọ̀n dé, wàhálà dé.
Sáré lọ bá mi get level yẹn wá.
Level, level.
Tètè jàre, ó mọ̀ pé mo lálejò. Babe, let's go. So babe, welcome to my beautiful little abode.
Ah, Ọlọ́run, àti tó ń wọlé lọ yìí, mo fi gbogbo ayé mi, mo fi gbé, mo gbé ní over one, over two, over three, à BTS pé mummy mi máa gbà. Tí mummy ò bá gbà, Ọlọ́run, ẹ pa mí, ẹ pa mí, ẹ waste mi, Ọlọ́run, waste me.
Ìyá Akin. Ọ̀rẹ́ mi rè.
Ẹ ǹlẹ́ mà.
Ah, ẹ jíire, kéètì kẹ̀. Ayọ̀,
Ọmọ Oǹdó ni.
Ọ̀rẹ́ ẹ àbí àfẹ́sọ́nà ẹ̀?
Àwọn nǹkan tí ní introduce ẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Okun, okun, ẹ̀yà, mọ́dìwé mi nù, ọ̀yá jòkó, jòkó, jòkó. Lọ pọ́n wẹ̀ bọ́ọ̀lẹ̀lẹ̀. Gbé bàjẹ́ lẹ̀, gbé bàjẹ́ lẹ̀, pẹ̀lẹ́, ǹlẹ́, Ìlàjẹ wẹ́á.
Bẹ́ẹ̀ni, Ìlàjẹ ẹsẹ̀ odò.
Ìsì Ìlàjẹ ẹsẹ̀ odò. Ah, omi kan náà lájọjọ́ mú. Àtòǹdó àtèkìtì kan ní láyà.
Bẹ́ẹ̀ni, màmá.
Iye rẹ̀ sí kọ́?
Dédé náà rà rà ń lé.
Bàbá rẹ̀ sí kọ́?
Àlàáfíà dédé náà rà.
Ọmọ wẹ̀ bí ọ̀lẹ̀lẹ̀. Ó máa ń ṣeré. Ọmọ aláìkẹ́ àti iṣẹ́ kìíní sáyà.
Jíbárí.
Jíbárí. Tàìrí ti jẹ́. Wọ́n bọ̀. Ọmọ yèmí ló mú wálé. Jẹ́ kí mi a ṣe lálejò sí ká mi. Okun jàre. Ká orúkọ rẹ mi bèrè mi rántí.
Blessing.
Blessing. Ìbùkún lọ jẹ́ fúnlé ìwé rẹ̀.
Yeah, my mom is nice. You get to know her. I think she likes you.
I love her already.
Ìka mi ló Akin, ọmọ Akin, okun.
Mummy, èmi nìkan tán.
Irọ́ o, kété ọmọ máa ń gbé síbẹ̀ ni, Akín ló máa ń gbé síbẹ̀.
Orí mi ò máa sí o, ẹlẹ́dàá mi ò máa sí o. Àtìgbà yìí mo ti ra ní kékeré tí mo ti mí gbọ́njú, mo mí gbàdúrà sọ́lédùà pé ń bá máa marry báyìí, jí rí ilé gidi wọ̀. Ìyá ọkọ ya ká kẹ́ mi lójú, kẹ́ mi nímú. Ah, màmá, jàkà gé, kàjàkà gé.
Àjọ ká gé ni o. Ṣé ẹyọ kan ni mo fẹ́ kọ́? Ẹ ṣe yẹ àbọ̀ yóò ju ẹyọ kan.
Mo máa mi mọ́ gan o.
Ah, ọmọ mú gan. Jẹ́ mi àṣẹ, ọ̀yá, ọ̀yá, ọba ti tó kó wí. Yóò jẹ́ mi tó bọ̀ ṣẹ́, jẹ́ mi ṣẹ́, jẹ́ mi ṣẹ́, jẹ́ mi ṣẹ́. Ní sùúrù. Oòrò, oòrò yànmùyànmù, oòrò yànmùyànmù. Ní sùúrù o. Akin, ọmọ ká àlejò. Ẹyọ, ní sùúrù, ọkàn jù. Wọ́n lọ ní. Káàkiri yóò mójú ara rẹ̀ rí. Òrò, òrò yànmùyànmù. Okun, ṣó dúró re? Ó dúró. Ọ̀yà mi ló kà ló kà. Bùtẹ́. Akin, ọ̀yà rẹ dé, ọ̀yà. Kékeré! Aṣeré.
Ọtí yẹn yàn.
Àwọn kan yàn àti yàn.
Ah. Ọtí náà.
Ọyàn.
Yóò ra ni.
Ọyàn. Ọyàn.
Ń wà á ti rọtí. Ah, ní ilé wa, àárọ̀ kùtùkùtù bá ọtí a fi mí fọyín ni.
Omi ni. Akin. Bùtẹ́, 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 bùtẹ́. Akin, bùtẹ́, bùtẹ́. Bùtẹ́. Ẹ ká àlejò. Okun. Ẹyẹ, ẹkù, okù. Ọmọ Akin. Kọ́ọ̀nù yẹn bá jojú kẹyìn rẹ̀, ajojú kejì, wọ́n pín sọ́nà méjì ní.
Ilé mo ra ni.
Ilé la free, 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 free. Ọ̀yẹ́là. Ojúmọ́ ọ̀yẹ́là.
Ìlàjẹ mo ra ni.
Ìlàjẹ mo wá ní.
Ọmọ agbé náà tọ̀ hẹn wà.
Orí rẹ̀ burú. Ayé rẹ̀ jìn. Ìfẹ́, ìfò, ìfẹ́, ìfò, ìfẹ́. Mẹ́fà, mẹ́fà, mẹ́fà.
Màmá, àrẹ ṣe mí lálejò ni.
Àyè ṣe mí lálejò.
Ah! Wọ́n sọ pé jí mọ́ ni.
Pẹ̀lúmi Adébáyọ̀. Ọmọ Ìlàjẹ mo mọ̀ tí èmú bẹ̀ yí o.
Babe mi o.
Akin.
Aṣọ lọ́tí ni ẹ́.
Ó Jí mọ́ ni.
kàn ń díbọ́. Kò mú. Ló wá sọ̀rọ̀ ẹ di Ìyá Akin. Mi ì tí ì rí ìyàwó.
Orí
Mi ì mú púpọ̀, díẹ̀ náà ni mo mu. Má bínú, baby mi.
Tó bá máa wá mu púpọ̀ nǹkan.
Baby, má ṣe báyìí. Iye rẹ̀ sọ pé jí mọtí ni.
Mi ì ṣe baby ẹ̀.
Màmá nǹkan yà sí ẹ̀ hàn. Àwọn gbọ́ tí mú mi pé jí mọtí ni o. Mi gbọ́ tí wọ́n àti ilé rà rẹ̀ fún mi ní ọtí ń bẹ̀ yìí ni o. Babe, ṣoṣo bó ra ń bẹ̀ ìgbà yìí màmá gbọ́ tí bọ̀tà ní màmá sọ pé jí ń ka mọ́.
Ṣọ́ force ẹ̀ sí. Did she force it inside your mouth? Did she?
À ń plan mi, mi understand.
Ẹ ń plan kí ni? Kí lẹ̀ ń plan? Ah, èmi ò tí ì rí ìyàwó, Ìyá Akin.
Ó mọ nǹkan tí mo kọ́kọ́ rí nígbà tí mo gbé Irọ́, F9.
F9 lélẹ̀.
Ó mọ nǹkan tí mo kọ́kọ́ rí. Mo rí pé nǹkan tó kọ sára aṣọ ẹ̀ náà kọ sáyà ẹ̀ kò bà mí lẹ́rù. Ṣùgbọ́n bó ṣe ń gé yẹn, decision yẹn ọwọ́ ẹ̀ ló wà, kò ṣọwọ́ mi. Mi lọ́wọ́ sílẹ̀ yìí.
Mi ì tí ì rí ìyàwó.
Irọ́, ìyàwó ni ọmọ Òǹdó dẹ̀ ni ó wù mí o.
Ókè, ó wù yín.
Kà sí, ọwọ́ ẹ̀ ló wà.
Ṣé bẹ́ẹ̀ lẹ gbé fún?
Kó lè ṣẹ̀tọ́ mi.
Ẹ̀yin gan, ẹ̀yin lẹ set ẹ̀ up. But hello, o ò tí ì rọkọ, o ò tí ì rọkọ.
Máa ṣe bẹ́ẹ̀ hun mi, mi yèrè gbọ́ tí hun mi àgbà mi ò kí mo fi jẹ̀bi báyìí.
Ibo ni kòbókò yẹn?
Ah, èmi ò mọ bóyá inú mọ́tò ẹni mo ti máa
ń rí. Ó yá, wá máa lọ. Èyí tó ṣe ti tó.
Màmá,
wá máa lọ. Adigun!
Màmá ẹ̀ set mi up ni.
Adigun! Adigun dà?
Ayé Àdìgún ti ta, ayé Àdìgún, ìgbà tó bá yẹ kó tẹ̀ka.
I don't see him house.
You can't do this to me now.
Get out! Adigun! Sá. Mi ì fẹ́ rí ọmọ yìí. Tí n bá rí ń bí, tiẹ̀ ta. Adigun! Take care of her. Mami, ẹ jẹ́ á wọlé. Èmi mo.
Mọ́mí, à nẹ́bẹ̀ wọ Ọlọ́run o. Wọ́n tẹ̀sẹ̀ ẹlẹ́dàá mi bá a.
Mami, tí n bá gbá etí ẹ̀, ó máa dákú ni. Adigun, sá, take care of her. Let her get out of my house.
Àgbàyà ara ni. Àjẹ́ ló dé wọ́n rí wọn.
Mami, ẹ jẹ́ á wọlé. Mami, ẹ jẹ́ á wọlé.
Ẹ wá ìfarabalẹ̀.
Mami, ẹ
Wọ́n gbé yín gógó, wọ́n score 1-0. Màmá máa fún yín gbà tí. Wọ́n gbé yín gógó, wọ́n ṣe 1-0, ẹ̀yẹn score padà. Over 2, 2-0. Ẹ̀ score ẹ̀.
Màmá arúgbó yìí set me up ni.
Wọ́n set tí.
À ń set me up, màmá yìí èlé rọrùn wọ̀ ni wọ́n ní èlé rọrùn wọ̀ màmá yìí.
Èlé lọ́rùn wọ̀. Èlé lọ́rùn wọ̀. Ẹ pẹ̀lẹ́.
Ó lè burú. Ẹ̀yà máa fẹ́ parí. Máa fọ ọkọ mi. Máa fọ ọkọ mi.
Ìjọ̀gbọ̀n dé, wàhálà dé o, rọra ṣe.
Kété ọmọ Èkìtì pátápátá lọ́kùnrin lóbìnrin, mo mọ̀ kí o yín mo ṣeun o. Ojú rí àkóbí o, ń àṣìrìn o, kẹtẹrìpọ̀ ni mo kí o, ọ́ tìdògbà, igi rẹ ni àmútìyẹ̀kùnrin.